Wàhálà má ṣe dé báyìí o, kọ́lọ́run ó ṣàánú rí adé o. Àjọ JAMB fi páńpẹ́ ọba mú ọmọ ọdún 19 tí orúkọ rẹ̀ jẹ́ Chinedu John fún ẹ̀sùn pé ó ta àbùkù sí àjọ náà pé wọ́n yí èsì ìdánwò òun tí òun ṣe tí ó kọjá. Chinedu John ni ó fi tó bàbá rẹ̀ létí pé ìgbà tí òun kọ́kọ́ ṣe JAMB, èsì ìdánwò tí JAMB send sí òun tí wọ́n fi ránṣẹ́ àbí wọ́n fi ṣọwọ́, ó jẹ́ 380 nínú 400. Àmọ́ ńgbà tóun wá lọ sí orí kọ̀ǹpútà ẹ̀rọ ayélujára láti rè wo ohun tó gbà, òun bá dídé ṣalábàápàdé 265. Èmi alóde pé kì í sì ṣe alákọ̀ọ́kọ́, kì í ṣe ẹlẹ́ẹ̀kejì o. Ó ní bí wọ́n ti máa ń ṣe nù, ó ti tó bí ẹ̀ẹ̀mẹ́ta báyìí, pé èyí sì ti ń jẹ́ kí òun máa pàdánù àwọn ìgbaniwọlé tó yẹ kóun ṣe wọlé ìwé gíga láti lọ kọ́ ẹ̀kọ́ ìmọ̀ ìṣègùn òyìnbó tí olóyìnbó ń pè ní medicine, pàápàá jùlọ ní ọdún tó kọjá ní fásitì ìlú Ìbàdàn. John òun ló sọ pé òun ní ẹ̀rí, òun ó dáhùn lójú gbangba pé bí JAMB ti máa ń ṣe nu. JAMB wá tún wá sọ pé kínní yìí ó rú wa lójú o. Wọ́n wá fi ìwé pe ọmọ náà, tọ́rọ ọmọ náà ti àti àwọn òbí rẹ̀ pẹ̀lú agbẹjọ́rò wọn, wọ́n ti fi ẹ̀sùn pé tí JAMB ò bá bá wọn wá ojútùú sí tí ń ṣẹlẹ̀ yìí, wọ́n sanwó ìtanràn ₦1 billion fún bí wọ́n ṣe kó àárẹ̀ ọkàn bá ọmọ náà tí wọ́n ń pè ní emotional damage. Ọmọ náà ní ọdún kan tí 2019, òun gba three, wọ́n fi 328 ránṣẹ́ sóun. Nígbà tóun lọ wò, òun rí 278. Òun print yún, òun ò lè rí admission. Ó nígbà tó tún yá, òun tún ṣe míì, bẹ́ẹ̀ náà ló tún rí. Wọ́n bá pé wá sí wọ́n máa ń send result lẹ́ẹ̀mejì. Ó jẹ́ ní tí ó yà òun lẹ́nu púpọ̀ púpọ̀. Ó jẹ́ nǹkan tí ó kọ àwa náà lóminú. Àmọ́ JAMB ní ọmọ náà ò ní ẹ̀rí pẹ̀lú tí àwọn rí, àwọn wo rí portal wọn, ní tí ọmọ náà gbà ó ní 265, kì í ṣe 380. Ọmọ sì ń sọ pé àníṣe 380 lẹ send sóhun, ó mọ sójú òun ò rí náà ní lẹ́ẹ̀kínní lẹ́ẹ̀kejì pa lẹ́ẹ̀kínní pa lẹ́ẹ̀kejì, bójú òun ò bá fọ́ bàìbàì ni ọmọ wo. Làwọn JAMB bá ní irọ́ ló ń pa, kí wọ́n ṣe ní pé kí wọ́n fi páńpẹ́ ọba kó ọmọ náà nu, pé ó wà lára àwọn ọmọ 11 tí ó jẹ́ pé wọ́n yí èsì ìdánwò ni. Àmọ́ táwọn èèyàn ń sọ ni pé ọmọ tí ń gba high mark ní ọdọọdún yìí, ó wá ṣeé ṣe kó jẹ́ pé yóò mọ̀ yí èsì ìdánwò ni, tí ó ń kọ́ àwọn èèyàn lóminú nù, àti pé bí bàbá rẹ̀ ṣe ń tẹ̀lé kiri, èèyàn lè dè máa tẹ̀lé ọmọ olódo bẹ́ẹ̀ pé ẹ̀mẹ́lẹ̀ èsè ìrànà ìrànà èsè kìíní kan. So ẹ dábọ̀, ẹ bá fojú sùnùkùn wò kí já àgọ́, ṣé ọmọ yìí ni kò mọ tí ń sọ ni àbí àjọ JAMB ni nǹkan tí wọ́n rí ò dàbí ẹni pé bóyá kọ̀ǹpútà wọn ní í ṣe ségesège. Ẹ bá wa fojú wò, àbí bí wọ́n tiẹ̀ ṣe ń mark kínní ọ̀nà ni. Yorùbá Report náà ni ẹ̀ lẹ́ńbẹ̀ wọn.